Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ káàárọ̀ èèyàn lólùfẹ́ wa lórí ìkànnì BGI TV. Àkó ojúmọ́, àkó ojúmọ́, àkó ojúmọ́ mọ́. Ojúmọ́ míì náà ló tún mọ́ wa lónìí yìí. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Aláwùrábí, ọba tó fún wa lórí ọ̀fẹ́ láti tún rí ara wa lówùúrọ̀ òní yìí. Àná la dágbére fún wa pé tó bá dọ̀la a máa pàdé. Ẹ Ọlọ́run ló sọ irọ́ wa, òun náà ni ó sọ di òótọ́. Ó pa wá lálẹ́ àná, ó tún padà jí wa sí ìmọ́lẹ̀ alààyè ní òwúrọ̀ ní ọ̀nà náà ni a fi ọpẹ́ fún. Òní ọjọ́ 7 oṣù kẹta ọdún 2024, oṣù yẹn náà ó tún lọ náà nìyẹn. Lágbára ṣẹlẹ́dùmarè, ẹ̀mí wa kò ní bá lọ lágbára ọba òkè. Ẹ̀yin olólùfẹ́ wa lórí ìkànnì yìí, ẹ̀yin tẹ́ wà nílé tàbí ẹ̀yin tẹ́ wà lókè òkun, a kí yín o, alùyìn lọ́gàn àdúpẹ́ wípé bẹ̀ ṣe ń wò wá ní gbogbo ìgbà. Akọ̀tún ètò Ojúmọ́ Aláyọ̀ òun náà ni ó ń dé sójú ìwòran yín láti ìkànnì BGI TV yìí. Abala yìí náà níbi tá a ti máa fún yín ní àwọn ìròyìn ilé ètò ìjáde ní ìwé ìròyìn lójoojúmọ́ ilẹ̀ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, bí àwọn kan ṣe ń lọ sí nílẹ̀ kóòtù òjìrè nílẹ̀ Yorùbá. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan jáde tó jẹ́ gbádùn títà àárọ̀ níyì. Olúṣọlá Ìṣọ̀lá lórúkọ mi, ìnẹ́kùn lórúkọ bàbá mi. Olómi ọgbọ́n làwọn èèyàn ń pè mí, ọmọ arákìní mi màjọ méjì ọmọ ẹrú ní sin ẹ̀kọ́ kì í sìn ẹ jẹ́ n kọ́kọ́ fún yín láwọn kókó ilé tó sọ nínú ìwé ìròyìn láàárọ̀ níyì. Nínú ìwé ìròyìn Platform Times, òun náà mà ní àwọn ìdílé kan táwọn náà jẹ́ ìdílé lọ́balọ́ba ní ìlú Ìjẹ̀bú, ìyẹn sí ìdílé ìtẹ́ Àwùjalẹ̀, ìdílé Fúsẹ̀gbùwà. Òun náà ní wàhálà máa ti bẹ́ sílẹ̀ láàrin àwọn ìdílé wọ̀nyí o, láàrin wípé àjò lórí àṣò lórí ní wàhálà bẹ́lẹ̀ láàrin ìdílé Fúsẹ̀gbùwà èyí tó wà ní ìlú Ìjẹ̀bú Òde. Ìwé ìròyìn Daily Times òun náà ló gbé jáde láàárọ̀ níyì. Bákan náà nínú ìwé ìròyìn Punch bákan náà ni wọ́n sọ wípé ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ni wọ́n ti sọ wípé wọ́n máa dín owó táwọn fẹ́ máa gbà, wípé wọ́n máa dínkù sí 500,000, ìyẹn lóṣooṣù, 500,000. Òun náà ni wọ́n pe owó oṣù àwọn òṣìṣẹ́ tó kéré jùlọ eléyìí tí wọ́n ń béèrè fún báyìí. Nínú ìwé ìròyìn Daily Trust, ìkan nínú àwọn alákòóso lórílẹ̀‐èdè wa Nàìjíríà tó jẹ́ alákòóso fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìṣirò àti ètò ọrọ̀ ajé lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Wọlé Ẹ̀dùn, òun náà ló mà ti sọ wípé tí ẹ rí gbogbo ìṣàkóso ọdún mẹ́jẹ̀ẹ̀jọ Muhammadu Buhari eléyìí tó lọ fi ń pín, tó lọ fi ń tẹ owó káàkiri, òun náà ni kò ṣe èso rere o, tó tún jẹ́ àkóbá ńláńlá báyìí ló kó bá orílẹ̀-èdè Nàìjíríà. Àjọ United Nations ó ti fìdí ẹ̀ múlẹ̀ o wípé láàrin ọdún mélòó kan, òun náà ló fi hàn wípé ní ìpínlẹ̀ Borno, àwọn èèyàn, ìyẹn àwọn obìnrin tí wọ́n ti jí gbé, òun náà ni wọ́n ti tó 200 obìnrin tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Borno. Ìwé ìròyìn Daily Trust òun náà ni ó gbóhùn jáde ní àárọ̀ níyì. Àwọn ìgbìmọ̀ sàríà, bá a ṣe ń palẹ̀mọ́ fún àwẹ̀ Ramadan, àwọn ìgbìmọ̀ sàríà lọ́mà tí ké sí ìjọba àpapọ̀ wípé ẹ wò ó, ẹ lọ́ máa ṣe àwọn ìsọ̀rí ìsọ̀rí ibì kankan níbi tí àwọn èèyàn yóò ti máa jẹun jẹ sàrí ní o, tàbí kí wọ́n máa ṣínú fún àwọn tó jẹ́ wípé nǹkan ò pọ̀ púpọ̀ fún wọn, káǹfààní ó lè wà fún àwọn náà.
Nínú ìwé ìròyìn Vanguard, ẹ mọ̀ pé bónílé ò bá tolé rẹ̀ dáadáa, ẹni wà lókè rere tàbí tó jẹ́ bí àlejò yóò máa sọ fún wípé kó lọ tolé ẹ̀ báyìí, kó gbé òun síbí, kó gbé gbá síbí, kó gbà òun síbí. Ẹ wò ó, àwọn ọmọ Nàìjíríà tó wà lókè òkun wọ́n ti rọ ìjọba orílẹ̀-èdè yìí wípé kó jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà kó jẹ́ orílẹ̀-èdè tó dára, kí àwọn ènìyàn kí wọ́n yé jápa kúrò lórílẹ̀-èdè Nàìjíríà. Ó dínú ìwé ìròyìn Vanguard níbi tẹ́ ẹ ti máa gbọ́ kúlẹ̀kúlẹ̀ ìròyìn náà. Bákan náà, nínú ìwé ìròyìn Vanguard náà, àjọ UNICEF ni wọ́n máa ti ń rán wa létí o. Wọ́n ní kókókó báyìí náà là ń rán fàdí tí o, wípé kí àwọn obìnrin kí wọ́n yàgò fún bíbí ọmọ sí inú ilé o, nítorí ewu ńláńlá báyìí òun náà ni ó wà nínú kéèyàn mọ̀ bí ọmọ sínú ilé o. Látòrí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àjọ UNICEF yìí, mo kúrò níbẹ̀. Ẹni tó jẹ́ ìyàwó ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Rẹ̀mí Tinubu, ni wọ́n máa sọ wípé ó ti pín àwọn ìwé eléyìí tó pọ̀ lọ́pọ̀ yanturu tó tó 100,000 fún àwọn ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti ilé ẹ̀kọ́ girama ní ìpínlẹ̀ Èkó. Ìwé ìròyìn Punch òun náà ni ó gbé jáde. Àwọn ìròyìn náà la máa láǹfààní láti wo kúlẹ̀kúlẹ̀ láàárọ̀ ní ẹjẹ́ dókè lọ́hùn ká wojú ọjà, à ń bọ̀.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọ̀dẹ̀ òdùnbí àjèrè bíi alihamdulilayi rọ́bì alamin, ògo ní fọ́nà lókè ọ̀run fún àǹfààní tá a tún rí gbà láàárọ̀ yìí. Àti dé gẹ́gẹ́ bí ìṣe wa láti máa mú àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan wá sí etí ìgbọ̀nyín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Ẹ ti mọ̀ pé tá a bá ti dé abala tá a dé dúró yìí láti máa fún yín ní ìròyìn eré ìdárayá náwó kí tí yín má bàa dé sí àwọn ìròyìn eré ìdárayá tí wọ́n ti bá wa wá sóde láàárọ̀ yìí. Tànà oníjọ tèní ò tèní oníjọ tànà, torí pé a ti kó wọn débìbà láti máa ṣetán láti máa fún yín lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Bákan náà, ẹ má gbàgbé láti máa ṣeré ìdárayá lóòrèkóòrè, torí a máa ṣe àgọ́ ara yín láǹfààní púpọ̀ púpọ̀ jù, torí àwọn elétò ìlera wọ́n fìdí ẹ̀ múlẹ̀ wípé ṣíṣe eré ìdárayá a máa ṣe àwọn àgọ́ ara wa láǹfààní lóòrèkóòrè. Torí ẹ̀ náà wọ́n fi rọ̀ yín, ẹ máa ṣeré ìdárayá ní gbogbo ìgbà torí àǹfààní ara yín náà ni. Ẹ wò, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọpọ̀ ìjọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Lórí TikTok náà àwa ń bẹ̀, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọpọ̀ ètò òdún ní mímì kì í ṣe àmì fọlọ́kọ. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ ti mọ̀ pé ilé láti máa ń kẹ́sọ̀ọ́ ròde nípa ti ìròyìn eré ìdárayá. Bá a ṣe ń fún yín ní kókó rí rẹ̀ là máa wọnú ẹ̀ lọ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ lánàá láàárọ̀ yìí. Lánàá, ìdíje onírúurú níbi ìfẹsẹ̀wọnsẹ̀ UEFA Champions League ó wáyé o. Báwo ni àbájáde wọn ṣe rí? Àwọn olótú wa pèrègede gbogbo ènìyàn yẹn rànà fún yín láàárọ̀ yìí. Ìjà láàrin Anthony Joshua àti Francis Ngannou ó sì ń ṣe bẹ́ẹ̀, wọ́n sì ń pẹ̀kẹ́ lù ú lọ́tún lọ́sẹ̀. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní máa fún yín láwọn ìròyìn yẹn lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Nípalẹ̀mọ́ bí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles bí wọ́n ṣe fẹ́ máa tẹ̀síwájú láì ní akọ́nimọ̀ọ́gbá lọ́wọ́ yìí, ǹjẹ́ jẹ́mọ̀ pé ẹni tí ń ṣe ààrẹ fún àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Ibrahim Gusau, ó ti sọ di mímọ̀, ó ti tako ìròyìn ẹlẹ́jẹ̀ ní pé Austin Eguavoen òun ni wọ́n ti yàn gẹ́gẹ́ bí Akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles lẹ́yìn tí Jose Peseiro fi ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles sílẹ̀. Ṣùgbọ́n ní báyìí, wọ́n ti sọ di mímọ̀ wípé gẹ́lẹ́ tí Jose Peseiro ti kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, ẹni tí ó wà ní ẹni tó ń ṣe àmójútó ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, Austin Eguavoen, kì í ṣe pé òun kàn ń ṣe bí ẹni pé kí àyè náà má gbófo gẹ́gẹ́ bí a ti mọ̀ ọ́ sí interim coach lásìkò yìí títí ìgbà tí wọn yóò fi rí ẹni tí yóò máa kó wọn sòdé ni àwọn èèyàn fi wọ́n rò pé àbóhùn gangan ni ẹni tí yóò máa jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Òun wá ní ẹni tí ń ṣe ààrẹ fún àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, ìyẹn Ibrahim Gusau, ló fi sọ di mímọ̀ wípé níbi tọ́rọ̀ dé dúró yìí, kì í ṣe Austin Eguavoen ni ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá o, ṣùgbọ́n àwọn kò tí ì rí akọ́nimọ̀ọ́gbá lásìkò yìí. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ sí iwájú wípé tí àsìkò bá ti tó, àwọn yóò sọ ẹni tí akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles yóò jẹ́ lásìkò yìí. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ilẹ̀ òkèrè nípa ti àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Azizat Ajibade, agbábọ́ọ̀lù obìnrin nínú ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid, ó máa ṣe bẹ́ẹ̀, ó gba àmì ẹ̀yẹ gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù tó dára jù fún ti oṣù tí ó kọjá níbi ìdíje Spanish La Liga ti àwọn obìnrin lórílẹ̀‐èdè Spain. Azizat Ajibade ló jẹ́ agbábọ́ọ̀lù tó ṣe pàtàkì fún ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid látìgbà tó ti darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù náà láti ọdún 2021. Ẹni tí ó ṣe bẹ́ẹ̀ tó ti gba oríṣiríṣi àmì ẹ̀yẹ fún ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid. Bákan náà ló jẹ́ agbábọ́ọ̀lù àkọ́kọ́ tí wọ́n máa ń lò lórí pápá pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀ ní sáà tí a wà yìí. Azizat Ajibade ló ti gbá góòlù mẹ́rin wọlé tó sì ṣe ìrànlọ́wọ́ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid láti bá wọn dé ìpele ipò karùn-ún tí wọ́n wà lórí ìdíje líìgì ti àwọn obìnrin ní orílẹ̀-èdè Spain. Ẹ má gbàgbé, Azizat Ajibade yìí ló ṣe ìrànlọ́wọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid láti rí pé wọ́n ṣe àwọn àṣeyọrí tó yẹ kí wọ́n ṣe nípa àwọn nǹkan kan tó yẹ kí wọ́n ṣe nínú sáà tí a wà yìí, gẹ́gẹ́ bí a ti ṣe kọ̀wé rẹ̀. Ẹ wò ó, Atletico Madrid wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n fún Azizat Ajibade, wọ́n fún ní àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó ṣe dáadáa jù nínú oṣù tí a ṣe lò tán yìí, ìyẹn February. Bákan náà, àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tí Azizat Ajibade ti kópa níbẹ̀ ló ti ní í ṣe pẹ̀lú àwọn ìdíje bíi UEFA Champions League ní Spanish La Liga, ìyẹn ti àwọn obìnrin. Ẹ jẹ́ ká kúrò bẹ́ẹ̀ láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Ẹ jẹ́ kí a sọ di mímọ̀ fún yín ní pé Victor Boniface, ìròyìn ayọ̀ rèé o, ní pé Victor Boniface ni yóò máa padà nínú oṣù tí a wà yìí. Ẹ má gbàgbé ní pé láti oṣù kínní ni Victor Boniface ti ní ìfarapa èyí tí kò jẹ́ kó láǹfààní láti kópa fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles níbi ìdíje AFCON tó wáyé lórílẹ̀‐èdè Ivory Coast. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dé dúró yìí, wọ́n ti sọ di mímọ̀ pé Victor Boniface ni yóò máa ṣe bẹ́ẹ̀, ni yóò máa padà sí orí pápá ìgbáradì ní o ní ìparí oṣù tí a wà yìí, gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá rẹ̀, ìyẹn Xabi Alonso, ti ṣe fi ọ̀rọ̀ náà léde nípa ti ìfarapa tó dé bá Victor Boniface. Ẹ dẹ̀ má gbàgbé pé Victor Boniface ni àwọn èèyàn gbàgbọ́ wípé ó ṣeéṣe kí ó gbá góòlù wọlé jù fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ tó bá padà dé ní ìparí oṣù tí a wà yìí. Ìròyìn ayọ̀ lélẹ̀ jẹ́ fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti fún ikọ̀ agbábọ́ọ̀lù Victor Boniface, ìyẹn Bayer Leverkusen. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe máa jẹ́. Ẹ dẹ̀ má gbàgbé pé ní àkọsílẹ̀, Victor Boniface ló ti gbá góòlù 24, ló ti gbá wọlé, ìrànlọ́wọ́ mẹ́fà ló ṣe fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ lórí pápá ní gbogbo bí ìdíje tí wọ́n ti láǹfààní láti máa kópa. Ẹ wo gbogbo ẹ̀, ó dá lórí ìròyìn ayọ̀ wípé Victor Boniface ó ti ṣe bẹ́ẹ̀, ó ti ń tàbí elébé lórí pápá ìgbáradì láti wá máa gbá bọ́ọ̀lù jẹun lọ. Ẹ jẹ́ ká lọ síbi eléyìí tó ní ṣe pẹ̀lú Stanley Nwabili, aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles. Ẹ má gbàgbé kó ti padà lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chippa United lórílẹ̀-èdè South Africa. Ẹ wò ó, wá tún ṣe bẹ́ẹ̀, ó tún ń dábí ẹdun rọ̀ bí òwe lọ síbẹ̀ ní o. Ní báyìí, wọ́n ti wá sọ di mímọ̀ wípé Kò tí ì jẹ góòlù kankan látìgbà tó ti padà sínú ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ní orílẹ̀-èdè South Africa níbi ìdíje èyí tí wọ́n ń gbá lọ lọ́wọ́lọ́wọ́, ìyẹn ìdíje líìgì South African Premier League. Wọ́n ní ọjọ́rú àná yìí ló ṣọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ tí wọ́n sì jáwé olúborí pẹ̀lú àmì ayò 3-0 ni wọ́n fi na ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n ṣojú fún. Eléyìí ló jẹ́ kí wọ́n ti sọ di mímọ̀ pé látìgbà tó ti dé o, kò tí ì jẹ góòlù kankan lásìkò tí a wà yìí. Kódà òun ṣe dáadáa ju ti àti ẹ̀yìn wá lọ. Eléyìí ni wọ́n fi ń gbóríyìn fún Stanley Nwabili látàrí bó tún ṣe padà pẹ̀lú ọwọ́ ara sínú ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ láì jẹ́ góòlù lásìkò tí a wà yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti Stanley Nwabili, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, aṣọ́lé wa fún ti ikọ̀ Super Eagles. Ẹ jẹ́ ká lọ síbi ìdíje. Ó ń bọ̀, ó ń bọ̀, àwọn lẹ́ ń dẹ́ẹ̀dẹ́ o. Bàbá dógún ọdún, ó ń bọ̀ wá pọ̀ la. Bàbá dọ́gbọ̀n oṣù, ó ń bọ̀ wá pọ̀ lásẹ̀. Ẹni tí ń ṣe akẹ̀ṣẹ́ bí òjò, akò bí òjò, ẹni tí ń ṣe ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Anthony Joshua, àti abẹ̀ṣẹ́kù bí òjò láti orílẹ̀-èdè Cameroon, ìyẹn Francis Ngannou, ni wọ́n ti sọ di mímọ̀ pé níbi tọ́rọ̀ dé dúró báyìí, àwọn méjèèjì báyìí ni wọ́n ti ń fẹnu fọ́nu lọ́tún, ni wọ́n ti ń fẹnu fọ́ lọ́sì. Ẹni tí ń ṣe Francis Ngannou, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá rẹ̀, ló kọ́kọ́ sọ̀rọ̀ wípé ẹ wò, àrá sán lọ́jọ́ tí àwọn méjèèjì bá pàdé, torí pé Francis Ngannou ó máa na Anthony Joshua, kò ní lè gbéra dìde mọ́. Eléyìí ló jẹ́ kí Anthony Joshua náà wá dákẹ́, ló fi ọ̀rọ̀ náà wòye pé ìpàdé di orí pápá, òun kò ní sọ̀rọ̀ jù báyìí. Ṣùgbọ́n láàrin ọ̀sẹ̀ yìí la rí ibi tí àwọn méjèèjì ti pàdé ara wọn fún ìgbà àkọ́kọ́ ṣáájú ìjà náà tí yóò máa wáyé lórílẹ̀‐èdè Saudi Arabia. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ pé ẹ wò ó, ìjà yìí ló ṣe bẹ́ẹ̀ ní gbogbo àgbáyé ti ń fojú sọ́nà fún nígbà tí wọn yóò fi ya àwòrán papọ̀. Níbẹ̀ láti rí Anthony Joshua, àrí Fury, àrí Francis Ngannou àti Cristiano Ronaldo àti olówó kan ní ìlú Saudi Arabia tí wọ́n pè ní Turki Al-Kishi, òun lórúkọ rẹ̀. Gbogbo wọn wọ́n jọ ya fọ́tò papọ̀ láti fi ìdí ìjà náà múlẹ̀ pé ó máa wáyé o. Ìpàdé ó di orí pápá ìjà gẹ́gẹ́ bí wọ́n ti ṣe kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀ nípa ti àwọn àbẹ̀ṣẹ́kù bí òjò tí wọ́n fẹ́ kojú ara wọn. Eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Real Madrid, níbi tí wọ́n ti sọ di mímọ̀ pé wọ́n ti gbé ìjìyà ẹ̀ṣẹ̀, wọ́n ti gbélé lọ́rùn. Ta ni wọ́n gbélé lọ́rùn? Jude Bellingham ni wọ́n ti fún ní ìjìyà ẹ̀ṣẹ̀ pé kò gbọ́dọ̀ fi ẹsẹ̀ kan bọ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid níbi ìfẹsẹ̀wọnsẹ̀ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ látàrí pé ó gba káàdì pupa, ìyẹn red card, níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Valencia lọ́sẹ̀ tí ó kọjá. Àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Spain ni wọ́n sọ eléyìí di mímọ̀ lọ́jọ́rú àná wípé ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ni wọ́n bẹ̀bẹ̀ láti má jẹ́ kí irúfẹ́ ìjìyà iṣẹ́ yìí kí ó wáyé, ṣùgbọ́n gbogbo ọ̀rọ̀ wọn ni wọ́n dà dànù gẹ́gẹ́ bí wọ́n ti ṣe rí gbọ́ wípé lótìtọ́ àti lódodo ni Jude Bellingham ó jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kọ́ lọ́rùn. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ wá dé dúró yìí, wọ́n ti sọ di mímọ̀ wípé Jude Bellingham ni yóò máa pàdánù àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ látàrí káàdì pupa èyí tó gbà. Àwa sọ di mímọ̀ pé ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ló máa wáyé kojú ikọ̀ agbábọ́ọ̀lù Celta Vigo àti Osasuna. Kò ní láǹfààní láti gbá ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn, ìyẹn Jude Bellingham. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dídò yìí, ẹ má gbàgbé pé àwọn náà ni wọ́n ṣì ń lé téńté lórí tábìlì ìdíje Spanish La Liga, nígbà tí Girona ń tẹ̀lé wọn lẹ́yìn. Bákan náà, Barcelona wọ́n wà ní ipò kẹta níbẹ̀. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti Jude Bellingham. Ó ti mọ̀ báyìí ní pé ìfẹsẹ̀wọnsẹ̀ méjì lòun yóò máa pàdánù. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé ìròyìn ayọ̀ ló tún dé sí etí ìgbọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool látàrí bí wọ́n ṣe sọ di mímọ̀ pé Mohamed Salah òun ni yóò máa padà sí pápá ìṣeré gangan nígbà tí wọ́n bá tẹ ọkọ̀ létí lọ sí ìlú Sparta Prague, níbi tí wọ́n yóò ti máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù náà níbi ìdíje Europa League èyí tí yóò máa wáyé ní òní gangan ni o. Salah ni ó darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool lẹ́yìn tí kò bá àwọn akẹgbẹ́ rẹ̀ ṣetán níbi ìdíje ilẹ̀ adúláwọ̀, ìyẹn AFCON, látàrí ìfarapa tó ní. Ṣùgbọ́n látìgbà tó ti dé báyìí ni wọ́n ti ń bá ṣe ìtọ́jú ara rẹ̀. Níbi tọ́rọ̀ wá dédò yìí, wọ́n ti sọ di mímọ̀ pé Mohamed Salah òun ni yóò máa padà fún ìgbà àkọ́kọ́ lẹ́yìn ìfarapa tó ní nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀, ìyẹn Liverpool, tí wọ́n bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù Sparta Prague ní Òní, gẹ́gẹ́ bí ìròyìn yẹn ti ṣe sọ di mímọ̀. Ẹ̀dẹ̀ má gbàgbé o, níbi gbogbo ìdíje ní sáà tí a wà yìí, Mohamed Salah ló ti gbá góòlù 19, ìyẹn 19 goals ló ti gbá wọlé, tí yóò sì ti ṣe bẹ́ẹ̀, ó ti ṣe àwọn ìrànlọ́wọ́ lóríṣiríṣi fún àwọn akẹgbẹ́ rẹ̀ lórí pápá. Eléyìí ló tún fi ọkàn akọ́nimọ̀ọ́gbá rẹ̀ balẹ̀, ìyẹn Jurgen Klopp, pé Mohamed Salah tó dé yìí, àǹfààní ńlá ló máa jẹ́ fún wa láti máa ṣe bẹ́ẹ̀, láti tún máa rí ọwọ́ mú lórí pápá lóòrèkóòrè. Ẹ jẹ́ kí n tún sọ eléyìí di mímọ̀ fún yín, èyí tó ń wá láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City. Kí ló ń ṣẹlẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City? Ẹ wò ó, ìròyìn ìbànújẹ́ ní ká pè fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City látàrí bí agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀gbẹ́ wọn níwájú, ìyẹn Jeremy Doku, bó ṣe ní ìfarapa níbi tí wọ́n ti ń sọ di mímọ̀ pé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tó wáyé lánàá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Copenhagen ní Jeremy Doku ó ti ní ìfarapa yìí. Eléyìí náà jẹ́ kí wọ́n máa ṣiyèméjì pé ó ṣeéṣe kó má láǹfààní láti kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, èyí tí yóò máa wáyé lọ́jọ́ àìkú Sunday ọ̀sẹ̀ tí a wò lọ́nà yìí. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ sí iwájú pé oríṣiríṣi àwọn àyẹ̀wò ni wọ́n máa ṣe fún agbábọ́ọ̀lù yìí láti mọ bí ìfarapa náà ṣe máa pẹ́ sí. Ṣùgbọ́n níbi tí wọ́n sọ di mímọ̀ yìí ni wọ́n sọ di mímọ̀ pé ìfarapa náà ló ṣeé ṣe kó má lágbára tó bíi ti tẹ́lẹ̀. Ẹ̀dì má gbàgbé pé Jeremy Doku yìí ló ti pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀ ní oṣù kejìlá ọdún tí ó kọjá látàrí ìfarapa tó ní kó tó tún ṣẹ̀ṣẹ̀ wá padà wá. Ìròyìn tí wọ́n sọ di mímọ̀ pé ìfarapa tó ní lánàá yìí, ó ṣeé ṣe kó má dàbí ti èyí tí ó ti níbọ̀ láti ẹ̀yìn wá. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City àti agbábọ́ọ̀lù wọn, ìyẹn Jeremy Doku, ẹni tó ti ní ìfarapa. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé àwọn ikọ̀ agbábọ́ọ̀lù mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti perégedé níbi UEFA Champions League. Ìdíje yẹn ó ti ṣe bẹ́ẹ̀, ó ti gbìnàyà wáyé ní ìjẹta, ó wáyé lánàá. Níbi tọ́rọ̀ dídó yìí, wọ́n ti fi ìdí ẹ̀ múlẹ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ló ti wọ̀nyán kankan sí ìpele tó kàn. Ikọ̀ agbábọ́ọ̀lù àkọ́kọ́ òun ni PSG, ẹ mọ̀ pé àwọn náà jáwé olúborí láàrin ọ̀sẹ̀ yìí. Ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich, àwọn náà jáwé olúborí lọ́sẹ̀ yìí. Lánàá òde yìí ní ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City wọ́n fọba lé àṣeyọrí tí wọ́n ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Copenhagen, FC Copenhagen, pẹ̀lú àmì ayò 3-1 láti jẹ́ 6-2 aggregate, èyí tí wọ́n fi ṣe bẹ́ẹ̀ ni wọ́n fi yànyàn sí ìpele tó kàn ní Manuel Akanji, Joel Alves àti Erling Haaland, àwọn ni wọ́n gbá góòlù yẹn wọlé lánàá. Bákan náà, Real Madrid, nǹkan fẹ́ yíwọ́ fún wọn lánàá, ṣùgbọ́n ọpẹ́lọpẹ́ àwọn agbábọ́ọ̀lù wọn tí wọ́n dúró wámúwámú lórí pápá láti rí pé àmì ayò náà ó yọrí sí ẹyọ kọ̀ọ̀kan. Eléyìí ló jẹ́ kí wọ́n parí àmì ayò yẹn náà sí ẹyọ kọ̀ọ̀kan, ṣùgbọ́n 2-1 ni ó jẹ́ ní aggregate lápapọ̀. Ìmọ̀ pé wọ́n ti kọ́kọ́ ṣe àṣeyọrí kan tẹ́lẹ̀tẹ́lẹ̀ pẹ̀lú àmì ayò 1-0. Gbogbo ẹ̀ ló wá fi ọba lé ní Santiago Bernabeu lánàá láti rí pé àwọn pèrègede sí ìpele tó kàn. Eléyìí ló jẹ́ kí ó pé mẹ́rin àwọn ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n ti pèrègede sí ìpele tó kàn níbi UEFA Champions League: PSG, Bayern Munich, Manchester City àti Real Madrid. Àwọn tí wọ́n ti pèrègede nìyẹn. Ẹ jẹ́ ká wò ó, ọ̀sẹ̀ tó ń bọ̀ ni wọ́n yóò tún máa tẹ̀síwájú nípa ti àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan. Àwọn ìfẹsẹ̀ yóò máa wáyé lẹ́nìí níbi ìdíje Europa League, èyí tí yóò máa gbìnàyà gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Sparta Prague àti Liverpool, wọ́n máa gbiná wojú ara wọn. Freiburg àti Bayern Munich, Bayer Leverkusen jàre, ẹnu mi àgbo, wọ́n máa gbiná wojú ara wọn. AS Roma àti Brighton lẹ́nìí náà ni kò ní dọ́là. Benfica àti Rangers, wọ́n máa gbiná wojú ara wọn. Marseille àti Villarreal, wọ́n máa gbiná wojú ara wọn. AC Milan àti Slavia Prague, wọ́n máa gbiná wojú ara wọn. Freiburg àti West Ham United, àwọn náà wọ́n máa gbiná wojú ara wọn. Ìyẹn jẹ́ bí ó ṣe máa wáyé nígbà tí ìdíje Europa League, ìyẹn final stage tí wọ́n fi máa yanyan sí ìpele Tó kàn ẹ wò oníyan ṣe wọn lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá wa jẹ́ láàárọ̀ yìí, a dúpẹ́ lọ́wọ́ yín o. Níbi làó rí mọ́ fún ti ìròyìn eré ìdárayá èyí tá a ti mú wá sétí gbọ̀nyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ẹ má gbàgbé o, ẹ máa ṣeré ìdárayá lóòrèkóòrè. Ètò Ojúmọ́ Aláyọ̀ ó ń tẹ̀síwájú pẹ̀lú olómi ọgbọ́n. Àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Bàbá débi tá a dé dúró yìí, Fẹ́lẹ́ Sport làwọn èèyàn pè mí. Ẹ̀mí gba penalty wọ tún o, is a goal, wọ́n ti collect ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Ire o, ire kàbìtì.
Ramadan Kareem. Ọpẹ́ ni fún ọba Allah tún fún wa láǹfààní. Lẹ́yìn tó múni náà kí gbogbo mọ́mìnì àti mùmìnà wà fojúsọ́nà ètò kan ètò kan. Oṣù alápọ̀nlé. Bẹ́ẹ̀ ni, oṣù alápọ̀nlé ní ètò tó máa gorí afẹ́fẹ́ lákòókò Ramadan ọdún yìí tí í ṣe 1444 lórí ìkànnì BGI TV. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣàn. Kọ́kọ́ rí rẹ̀ lórí ẹ̀rọ amóhùnmáwòrán ayárabíàṣá ayélujára lójoojúmọ́ ní déédéé agogo 11 sí 12:30 ọ̀sán. Oṣù alápọ̀nlé, oṣù ọlá, oṣù gbígbà àdúrà ní ti ìdàgbàsókè ní ọ̀nà ìwà mímọ́ àti ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú ọba Allah tí í ṣe oṣù Ramadan. Abala méjì lètò náà pín sí. Abala tafsir sì jẹ́ abala àkọ́kọ́ níbi tí àwọn al-ulama, àwọn àgbààgbà fún Ọlọ́run gbà fún pẹ̀lú òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ó ti máa ṣèdánilẹ́kọ̀ọ́ fún wa lórí oṣù alápọ̀nlé àti ọ̀nà mímọ́ nílànà tẹ̀sìn Islam. Abala kejì sì jẹ́ àkókò fún ìbéèrè àti ìdáhùn níbi tá a ti máa jẹ àwọn ẹ̀bùn rabandẹ̀rabandẹ̀ bí owó, ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà la sì tún rọ gbogbo ẹ̀yin iléeṣẹ́ ńláńlá, iléeṣẹ́ kéréje kéréje, a sì ń pe gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú tẹ́ ẹ fẹ́ fún wa ní ẹ̀bùn owó àti àwọn ẹ̀bùn jàǹkànjàǹkàn bíi ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé láti fi gbé ètò yìí lárugẹ. Bẹ́ẹ̀ sì là ń rọ̀ yín kẹ́ ẹ gbé ìpolówó ọjà yín wá. Tó sì dájú pé ládá tó pọ̀ ní ògórí ìṣòwò náà yín. Wọ́n làyé tàbí ìpolówó ọjà, ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa 07038226160, 07038226160. Ramadan Kareem, oṣù ọlá, oṣù alápọ̀nlé.
Ẹ káàbọ̀ padà, kó palẹ̀mọ́ oṣù Ramadan. Bẹ́ẹ̀ sì rí àwọn Kìrìsìtẹ́nì tá à ń gbàwẹ̀ Lẹ́ǹtì, Elédùmarè yóò máa kún wa ní okun àti agbára láti túbọ̀ máa tẹ̀síwájú àwẹ̀ Lẹ́ǹtì yìí. Ní kò pẹ́ kò pẹ́ yìí, àwẹ̀ òun náà ń lọ lóníwẹ́rẹ́ di wẹ́rẹ́. Má gbàgbé láti oṣù kejì lọ́hùn, ní ọjọ́ 14 oṣù kejì òun náà láti bẹ̀rẹ̀ sí ní mú àwẹ̀ Lẹ́ǹtì. Ní kò pẹ́ kò pẹ́ yìí, a máa ṣe àsìkò ìsìn mọ̀pẹ́ níbi Sunday mélòó kan sí ìta wáyé. Lẹ́yìn tá a bá ṣe ìsìn mọ̀pẹ́ náà, ní ọ̀sẹ̀ tó bá tẹ̀lé òní yóò jẹ́ ọ̀sẹ̀ àjíǹde. Nínú gbogbo àwọn ọ̀sẹ̀ wọ̀nyí, àwẹ̀ Ramadan ó ti máa wà nínú rẹ̀. Ẹ rí i pé Ọlọ́run wa yìí ó tóbi púpọ̀. Kódà tó bá jẹ́ pé mo mọ̀ nípa àwọn ẹlẹ́sìn kan àbáláyé, tó bá jẹ́ pé àwọn náà ń gbàwẹ̀, jẹ́ pé èèyàn mọ irú àsìkò tó ń gbàwẹ̀ ni, bóyá ó ṣeé ṣe kó jẹ́ pé àwẹ̀ tiwọn náà ó bọ́ sí irú àsìkò báyìí. Ọlọ́run tó mọ̀ pé ṣe ń tó tiẹ̀. Ẹ wo, ẹ ọjà dènà pẹ̀lú, ẹ jẹ́ kí n wọnú ìròyìn láàárọ̀ òní yìí, eléyìí tí a ti kó wá àti fún ní àwọn kókó inú rẹ̀. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí ní máa wọ ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ibi tí mo fi àdàgbà ètò rọ̀ sí níbi ìwé ìròyìn, nínú ìwé ìròyìn Punch, eléyìí tó ní ṣe pẹ̀lú ìyàwó ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, arábìnrin Olúrẹ̀mí Tinubu. Ní ọjọ́rú Wednesday àná yìí, òun náà ni wọ́n sọ wípé arábìnrin Olúrẹ̀mí Tinubu yìí ló máa kó ìwé lọ́pọ̀lọpọ̀ tó tó 100,000 níye àwọn ìwé ló sì bẹ̀rẹ̀ sí ní pé fún àwọn akẹ́kọ̀ọ́ tó jẹ́ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti ilé ẹ̀kọ́ girama tó jẹ́ ti àkọ́kọ́, ìyẹn tọ̀wọ́n junior secondary school, jákèjádò ìpínlẹ̀ Èkó. Eléyìí náà ni ó wà nínú ìbámu pẹ̀lú ìgbésẹ̀ eléyìí tí òun àti ọkọ rẹ̀ yẹn tí ó jẹ́ ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n ń gbé láti lè jẹ́ kí ìrètí àwọn ènìyàn kó padà, tí wọ́n pè ní Renewed Hope, eléyìí tó lọ ní ìbámu pẹ̀lú ètò ẹ̀kọ́ tó jẹ́ ti Education Supportive Program, eléyìí tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀. Nínú ìgbà tí ó ń ṣe àfilọ́lẹ̀ ìgbésẹ̀ ọ̀hún náà, ẹni tó jẹ́ aya fún gómìnà ìpínlẹ̀ Èkó, Dókítà Ìbíjókè Sanwó-Olú, òun náà nígbà tí Sanwó-Olú tòun náà wà nínú ibi ìpàdé ọ̀hún náà ni wọ́n bẹ̀rẹ̀ sí ní kó àwọn ìwé ọ̀hún fún ìjọba ìpínlẹ̀ Èkó ní Aláùsá ní Ìkẹjà ní ọjọ́rú Wednesday àná yìí. Nínú ọ̀rọ̀ rẹ̀ Ti ń sọ wípé ìgbésẹ̀ yìí òun náà ní láti lè jẹ́ kí ètò ẹ̀kọ́ kó túbọ̀ máa lọ sí àti pé kó máa fẹsẹ̀ múlẹ̀ dáradára lórílẹ̀‐èdè Nàìjíríà. Bí ètò ẹ̀kọ́ bá ti fẹsẹ̀ múlẹ̀, ohun gbogbo tá a nílò ló bá tán, àti wípé ìlànà àti òye tí àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n bá ní ní àwọn ilé ẹ̀kọ́ wọn, òun náà ni yóò jẹ́ àǹfààní fún orílẹ̀‐èdè Nàìjíríà bó ti wù kó mọ́. Nínú ìwé ìròyìn Punch bákan náà, àjọ UNICEF, ìyún àjọ tó ń rí sí bíbí àwọn ọmọ kéékèèké ní àwọn orílẹ̀-èdè gbogbo, òun náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pariwo tí wọ́n sì ti ń ṣe ìkìlọ̀ lórí bí àwọn obìnrin wa bí wọ́n ṣe kọ etí ikún ti lílọ sí ilé ìwòsàn láti lè lọ máa gbẹ̀bí wọn, tó jẹ́ pé wọ́n ń gbẹ̀bí ara wọn tàbí àwọn èèyàn ń gbẹ̀bí wọn ní inú ilé. Òun náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣèkìlọ̀ wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí, òun náà ni ó ń ṣe àkóbá fún ìwàláyé àwọn ọmọ ilé tó jẹ́ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ wá jayé orí wọn, tàbí fún àwọn òbí gan, ìyún àwọn ìyá ilé tí wọ́n lóyún tí wọ́n fẹ́ bí ọmọ náà. Ẹni tó jẹ́ olórí àjọ UNICEF fún ẹ̀ka tó ní ṣe pẹ̀lú ètò ìlera, Olúṣèyí Ọlọ́ṣùndé, lọ́jọ́rú Wednesday, òun náà ló ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ nílùú Gombe, níbi tí wọ́n ti ń sọ wípé wo bẹ́ẹ̀yàn bá sọ pé òun fẹ́ bímọ sílé, kò ní gbogbo àwọn èròjà eléyìí tó jẹ́ kí wọ́n máa fi tọ́jú àwọn tí wọ́n ń bímọ àti láti lè máa gbẹ̀bí àwọn ọmọ bó ti tọ́ àti bó ti yẹ. Kódà ó sọ nínú àwọn ọmọ 10 eléyìí tí wọ́n ń bí sí inú ilé wípé mẹ́fà nínú wọn báyìí, òun náà ni ó ní ìdojúkọ kan tàbí ìkejì, gẹ́gẹ́ bí àfihàn ṣe wọ́n fi hàn ní orílẹ̀-èdè Nàìjíríà, wípé bí ìgbà tó jẹ́ wípé èèyàn ń fẹ̀mí ara rẹ̀ wí ewu náà ni òun ṣáájú. Nígbà tí ẹni tó jẹ́ ọ̀gá àgbà fún àjọ UNICEF tó ń sọ̀rọ̀ ní ìlú Bauchi, ìyún Dókítà Tushar Rani náà ni òun náà fi ẹnu kò lórí rẹ̀ pé pàápàá jùlọ irú eléyìí ló máa ń wáyé láàrin àwọn obìnrin eléyìí tí wọ́n máa ń gbé irú ìgbésẹ̀ eléyìí tí kò tọ̀nà bó ti ń wù kó mọ̀ yìí. Nínú ìwé ìròyìn Vanguard náà, ojú ìwé ìròyìn míì òun náà ni mo tún lọ láàárọ̀ níyì o, níbi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n ti ń sọ wípé ṣe é rí ohun tó jẹ́ ìpìlẹ̀ bí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà bó ṣe dàbàrú yìí, léè tó fà á tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ọ̀dọ́ langbalangba tí wọ́n fi orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀ lọ sí àwọn òkè òkun bíi àwọn orílẹ̀-èdè Amẹ́ríkà, orílẹ̀-èdè United Kingdom àti àwọn orílẹ̀-èdè bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Òun náà ló fà wípé látàrí bí ìjọba bí wọ́n ṣe ti kọ̀ láti jẹ́ kí orílẹ̀-èdè yìí kó dé kò tó jẹ́ kí ó dé. Ìkan nínú àwọn tí ó jẹ́ ọmọ Yorùbá tó fi orílẹ̀-èdè Amẹ́ríkà tó fi ṣe ibùgbé, ìyún Christopher Bruko, òun náà ni ó ti bẹ̀rẹ̀ sí ní sọ lánàá òde òní yìí wípé kí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n padà lọ sí àwọn ibi tó jẹ́ kí wọ́n máa ṣe, kí wọ́n sì bójú wo iye gbogbo àwọn nǹkan tí ó yẹ kó máa ṣe. Wọ́n sọ eléyìí níbi tí wọ́n ti ń ṣiṣọ́ lójú ìwé kan eléyìí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ tí wọ́n ṣiṣọ́ lójú rẹ̀ ní ìlú Èkó tí wọ́n pè ní Ọmọwálé, kí ọmọ máa padà bọ̀ sílé. Òun náà ni wọ́n pe àkọ́lé ìwé tí wọ́n ṣẹ̀ ṣiṣọ́ lójú rẹ̀ yìí. Ó ní wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé pé ohun tí wọ́n lè fi mú kí àwọn ènìyàn kí wọ́n padà wá sílé òun náà ni kí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà kó dára, kí ètò ààbò kó fẹsẹ̀ múlẹ̀, àti wípé kí ọkàn èèyàn kó balẹ̀ ní orílẹ̀-èdè yìí, kí jíjẹ àti mímu kó máa rọrùn. Wípé tí gbogbo àwọn ọkọ̀ wọ̀nyí tó bá ti rọrùn dáradára, òun náà ni pé kò ní sí jíjápa kúrò lórílẹ̀-èdè Nàìjíríà eléyìí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń jápa kúrò ní orílẹ̀-èdè yìí ní gbogbo ìgbà. Tá a bá sì gbàgbé nínú ìròyìn eléyìí tó jáde ní àná òde òní yìí, òun náà ni àkọsílẹ̀ ti fi hàn wípé lọ́dún 2023 òun náà ni ó jẹ́ àkọsílẹ̀ ibi tí ọdún tó jẹ́ pé ó léwu jùlọ tí ọ̀pọ̀lọpọ̀ àwọn arìnrìn-àjò tí wọ́n gbẹ̀mí mì látàrí ọ̀pọ̀lọpọ̀ àwọn kan tí wọ́n gbọ́ ọ̀nà tó tọ́ àti ọ̀nà tó yẹ, tó sì jẹ́ tó jẹ́ pé díẹ̀ ló dí báyìí nínú àwọn èèyàn ní ò bá fẹ́ pé mílíọ̀nù 1 àwọn èèyàn tí wọ́n jẹ́ Ọlọ́run nípè látàrí pé wọ́n fẹ́ kúrò ní orílẹ̀-èdè kan bọ́ sí orílẹ̀-èdè míì. Òun náà wá ní àwọn tí wọ́n jẹ́ tí wọ́n wà ní òkè òkun tí wọ́n ti fi ibẹ̀ ṣe ibùgbé ni wọ́n ti ń rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé kí wọ́n jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà yìí kó jẹ́ ibi tí yóò jẹ́ ibi tó dára fún àwọn èèyàn láti mọ̀ dúró ní gbogbo ìgbà. Nínú ìwé ìròyìn Leadership láàárọ̀ èyí, àwọn ìgbìmọ̀ tó ń rí sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú Sharia lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pé ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè yìí ó láti ṣe àgbékalẹ̀ àwọn gbọ̀ngàn kọ̀ọ̀kan Fún oṣù Ramadan eléyìí tí ó ń bọ̀ yìí, ẹni tó jẹ́ ààrẹ fún ìgbìmọ̀ ọ̀hún náà, ìyẹn Sheikh Abdulrasheed Adiyatullah, òun náà ló jẹ́ kéde kóde mọ̀ nígbà tí àwọn akọ̀ròyìn tí wọ́n ní tó ní ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú wọn nílùú Àbújá lánàá òde òní yìí. Àdìtúlà yìí, òun náà ni ó ti ń rọ gbogbo àwọn tí wọ́n jẹ́ àfáàfáà ní gbogbo ìgbà láti máa rí wípé wọ́n fẹsẹ̀ ètò ààbò àwọn ènìyàn wọn, wọ́n fi múlẹ̀, àti wípé wọ́n rí wípé gbogbo àwọn tó jẹ́ pé kò tó fún bóyá jíjẹ àti mímu ló dẹ ti kẹ, wípé wọ́n pèsè fún wọn bó ti wù bó ti pọ̀ tó. Náà ló wá rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà pé wo, ẹ wá gbọ̀ngàn kan eléyìí tó jẹ́ wípé yóò máa jẹ́ gbọ̀ngàn tí jíjẹ àti mímu yóò máa wà ní àsìkò tí àwẹ̀ bá fẹ́ bẹ̀rẹ̀ yìí, tí wọ́n máa jẹ sààrì, àti àsìkò eléyìí tí wọ́n bá fẹ́ ṣìnà. Nínú ọ̀rọ̀ rẹ̀, òun náà ló tún rọ gbogbo àwọn tí wọ́n jẹ́ ọ̀bọ̀rọ̀ kìíní nínú ìlú tó jẹ́ mùsùlùmí láti máa pawọ́pọ̀ ṣe ìrànlọ́wọ́ fún gbogbo àwọn tó bá kù díẹ̀ káàtó fún ní àsìkò Ramadan yìí. Àjọ United Nations lánàá òde òní yìí, lọ́jọ́rú Wednesday, ni wọ́n ti ń bá àwọn akọ̀ròyìn ìwé ìròyìn Daily Trust sọ̀rọ̀ wípé ìjábọ̀ ti fi hàn wípé ní ìpínlẹ̀ Borno, àwọn obìnrin tí wọ́n ti jí gbé ni wọ́n tó 200 níye. Ẹni tó jẹ́ olórí àwọn àjọ United Nations yìí lẹ́ka àwọn, Ọ̀gbẹ́ni Muhammed Malik Fall, òun náà ló sọ eléyìí o lánàá òde òní nínú àtẹ̀jáde eléyìí tí ó fi ránṣẹ́ ní àṣálẹ́ àná. Nínú ọ̀rọ̀ rẹ̀ ni wọ́n sọ pé lẹ́yìn gbogbo ìwádìí eléyìí tí wọ́n ti ń ṣe ló fi wọ́n gbangba gbangba wípé nígbà tó bá máa fi tó fi di oṣù kejì tó lọ lọ́hùn, ọjọ́ 29 ọdún tá a wà nínú rẹ̀ yìí, ni àfihàn fi hàn wípé àwọn obìnrin tí wọ́n tẹ̀ jí gbé, kẹ́kẹ́ má sọ tàwọn ọkùnrin o, ṣùgbọ́n àwọn obìnrin tí wọ́n ti jí gbé ní ìpínlẹ̀ Borno ni wọ́n ti wọ 200 ní iye. Ẹ jẹ́ n kúrò níbẹ̀ o, níbi tí ìkan nínú àwọn alákòóso ìṣèjọba tó wà lórí àléfà lọ́wọ́lọ́wọ́ báyìí tó ti nàka lébù sí ààrẹ àná, ìyẹn ààrẹ Muhammadu Buhari, ìyẹn ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ǹjẹ́ ẹ mọ̀ alákòóso fọ́rọ̀ ètò ìṣúná àti ohun tó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Ọ̀gbẹ́ni Wálé Ẹ̀dùn, ló ti bẹ̀rẹ̀ sí ní da gbogbo ẹ̀bí bẹ́tò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà bó ṣe ń jọ àjórẹ̀ nìyí, ló gbé gbogbo ẹ̀ ló dá lé ààrẹ tẹ́lẹ̀ rí, ló dá lé lórí o. Ó ní ẹ wò ó, orílẹ̀-èdè wa Nàìjíríà yìí là ń sọ wípé à ń kó òbítíbitì owó lábẹ́ ìṣèjọba ààrẹ tẹ́lẹ̀ Muhammadu Buhari láti lè lọ máa tẹ owó, à ń kó owó lọ tẹ owó. Àwọn nǹkan wọ̀nyí náà ló fà á kí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà kò dàbàrú. Lọ́jọ́rú Wednesday, òun náà ni alákòóso yìí ló sọ̀rọ̀ níbi àwọn ìgbìmọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, yẹn àwọn ìgbìmọ̀ tó ń rí sí ètò òṣùná, Senate Committee on Finance, níbi tí wọ́n ti ń bá a sọ̀rọ̀ láti lè mọ́ sọ àwọn ọ̀rọ̀ eléyìí tó ní ṣe pẹ̀lú bí wọ́n ṣe kó owó tó tó tírílíọ̀nù 22.7, ₦22.7 trillion, tí wọ́n kó jáde, tó sọ pé àwọn fẹ́ lọ fi owó yìí lọ fi tẹ owó jáde ní ilé ìfowópamọ́ àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà lábẹ́ ọdún 2015 sí ọdún 2023. Wọ́n ní ẹ wo, ẹ má jà parọ́, owó yìí pọ̀ nígbà tá à ń kó wúrò owó tó tó báyìí jáde nígbà fẹ́ lọ fi tẹ owó. Òun gangan ló sọ wá sínú ọ̀fìn eléyìí tí a wà nínú rẹ̀ ní òní yìí. Ó ní ẹ̀wọ́ odindi ọdún 8 eléyìí tí ààrẹ tẹ́lẹ̀ rí, ìyẹn Muhammadu Buhari, tó lò lórí àléfà, gbogbo gbà báyìí òun náà ni wọ́n sọ wípé àwọn fẹ́ fi tẹ̀wó làwọn fẹ́ fi tẹ̀wó. Kódà títí di ìgbà tí wọ́n fẹ́ ṣe ètò ìdìbò tuntun tí wọ́n sọ pé wọ́n tún fẹ́ pààrọ̀ owó dà sí owó tuntun míì. Ẹ má jà parọ́ tanra wa jẹ. Ẹ rí i pé ìṣèjọba tó lọ kọjá yìí, bí ìgbà tó jẹ́ pé wọ́n ti gbé kòtò fún ìṣèjọba tó ń bọ̀ yìí, táwa wá jìn sínú kòtò ni o. Ṣùgbọ́n àwọn máa gbìyànjú láti máa yọ ara wa kúrò nínú kànga tí ò lómi eléyìí tí wọ́n jù wá sí, ṣùgbọ́n tó jìn yìí, jíjáde rẹ̀ òun náà ló nira o. Kànga tí Muhammadu Buhari jù wá sí ó jìn, ṣùgbọ́n a ti ń gbìyànjú àti mọ̀ jáde ńbẹ̀. Òun náà ní Wálé Ẹ̀dùn ló fi parí ọ̀rọ̀ rẹ̀. Nínú ìwé ìròyìn Punch láàárọ̀ níyìí, ẹ mọ̀ wípé ohun Bá dùn òun náà ní pọ̀ lọ́rọ̀ ẹni. Ọ̀rọ̀ ṣọ̀tọ̀ọ̀tọ̀ òun tí ń ṣe lè ń bá jẹ́ kò sọ́mọ ẹ̀ o, lè ń bá jẹ́ sunkún ọ̀tọ̀, ọmọ ẹ̀ náà sunkún ọ̀tọ̀, ọ̀rọ̀ ṣọ̀tọ̀ọ̀tọ̀ báyìí. Nínú ìwé ìròyìn Punch, ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Nigeria Labour Congress, àti ẹgbẹ́ àwọn òṣòwò TUC ni wọ́n ti padà wá sórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú owó oṣù àwọn òṣìṣẹ́ tó kéré jù táwọn gbọ́dọ̀ máa gbà lórílẹ̀‐èdè Nàìjíríà, eléyìí tí yóò bá bí àwọn nǹkan ṣe ń rí àti báwọn nǹkan ṣe ń lọ lórílẹ̀‐èdè yìí tí yóò bá lọ, tó jẹ́ pé níná owó wọn òun náà ni yóò sì máa bá lọ, tí ò ní nira fún àwọn, tó jẹ́ pé oníkálukú yóò máa gbé ní ìrọ̀wọ́ ọ̀rọ̀sẹ̀. Ní báyìí wọ́n máa ti ń fẹnu kò lórí owó tó tó 500,000 náírà, ₦500,000 lówó oṣù àwọn òṣìṣẹ́ tó kéré jùlọ tí wọ́n béèrè fún wípé àwọn fẹ́ máa gbà. Ní báyìí wọ́n ti fẹ́ máa panupọ̀ àti bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí ní òní ọjọ́bọ̀ Thursday gangan. Òun náà ni ọ̀rọ̀ yóò bẹ̀rẹ̀ sí ní wáyé lórí rẹ̀ o ní ìpínlẹ̀ Èkó, ní ìpínlẹ̀ Kano, ní ìpínlẹ̀ Enugu, Akwa Ibom, Adamawa, kódà nílùú Àbújá. Wọ́n máa bẹ̀rẹ̀ sí ní ṣe ìpàdé lórí rẹ̀ lórí owó oṣù àwọn òṣìṣẹ́ tó kéré jùlọ tí àwọn fẹ́ máa gbà ní orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ ẹgbẹ́ náà níbi ìfọ̀rọ̀wérọ̀ eléyìí tó ṣe pẹ̀lú àwọn akọ̀ròyìn ní ọjọ́ kejì ní oṣù kejì ọjọ́ 11 ọdún tí a wà nínú rẹ̀ yìí, òun náà ló sọ pé wo bí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà bó ṣe ń jẹ́ àjò rẹ̀yìn ló ń jẹ́ àjò rẹ̀yìn sí lójoojúmọ́ o. Ó ní ẹ má jà parọ́ tanra wa jẹ, owó oṣù àwọn òṣìṣẹ́ tó kéré jù ó jẹ́ kó máa wọ mílíọ̀nù 1 náírà, ṣùgbọ́n bí ètò nǹkan ṣe ń lọ yìí, ẹ̀já dúró lórí 500,000 náírà eléyìí tí wọn yóò bẹ̀rẹ̀ sí ní ṣe ìpàdé rẹ̀ lónìí yìí. Ibi ọ̀rọ̀ náà bá já sí, àmọ́ jẹ́ kí ẹ mọ̀ gbọ́ lẹ́yìn ìpàdé eléyìí tí wọ́n fẹ́ ṣe ní àwọn ìpínlẹ̀ gbogbo àti ìlú Àbújá. Ẹ wo ọ̀rọ̀ padà wá sí inú ìwé ìròyìn Platform Times báyìí o. Lára àwọn ọmọ ọba, ìyún ìdílé ọba tí ń jẹ ọba ní ìlú Ìjẹ̀bú Òde tó nẹ́tọ̀ọ́ sí ìtẹ́ ọba Àwùjalẹ̀, ìyẹn ìdílé Fúsẹ̀gbùwà, òun náà mà ní làásìgbò mà ti bẹ́ sílẹ̀ láàrin wọn o, níbi tí ìkan nínú àwọn tó jẹ́ ọmọ ìdílé ọ̀hún náà, Ọ̀túnba Adédòkun Ajídàgbà, eléyìí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn gẹ́gẹ́ bí olórí ẹbí Fúsẹ̀gbùwà ní ìlú Ìjẹ̀bú, ìkan nínú àwọn ìdílé tí ń jọba ní ìlú ọ̀hún náà, ibẹ̀ ló mà ti ń kìlọ̀ gidigidi gan fún Ọ̀túnba Abdulateef Owóyẹmí, eléyìí tó ti jẹ́ olórí ẹbí ọ̀hún náà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí, ló ti ń kìlọ̀ fún pé kí Owóyẹmí o kó yọra rẹ̀, kó sì yé pariwo tàbí fi ara rẹ̀ wọ̀n gẹ́gẹ́ bí olórí ẹbí mọ́, nítorí pé kì í ṣe olórí ẹbí ọ̀hún. Ẹ nínú ìwé ìròyìn òun náà, nígbà tí wọ́n bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ ní ọjọ́rú Wednesday, òní Ajídàgbà tó jẹ́ olórí ẹbí ọ̀hún náà ni ó sọ wípé ilé ẹjọ́ tí ń bá wọn dá sí, kódà ilé ẹjọ́ tó ga jù tó wà ní ìpínlẹ̀ Ògùn náà ni ó ti dá ẹjọ́ Owóyẹmí nù gẹ́gẹ́ bí ó ṣe gbé ẹjọ́ wá. Nígbà tí wọ́n sọ pé ẹjọ́ òun náà ló bẹ̀rẹ̀ lọ́dún 2014, eléyìí tí ó fa wàhálà láàrin àwọn méjèèjì lórí ẹ̀tọ́, èmi ló lórí ẹbí Fúnṣẹ́gbùwà, ìwọ kọ́ ló lórí ẹbí Fúnṣẹ́gbùwà, òun náà ló fa wàhálà yìí. Láti ìgbà náà òun ni lásìgbò tí ń bẹ́ sílẹ̀ kó tó di wípé wọ́n gbé ẹjọ́ òun náà lọ sílé ẹjọ́ padà ní oṣù kẹta ọdún 2018, níbi tí ilé ẹjọ́ ti ń yànnàná àǹfààní pé ẹni tí yóò jẹ́ olórí ẹbí, èèyàn báyìí lẹ lórí ẹbí o, ẹni báyìí ni wọ́n sì wò. Kódà níbẹ̀ ni wọ́n tún pe ẹni tí ẹ̀kan nínú àwọn olórí ọmọ ọba, ẹni tó jẹ́ olórí ọmọ ọba nílùú Ìjẹ̀bú tẹ́lẹ̀, tó jẹ́ olóògbé Ṣùbòmí Balógun, kódà wọ́n pe orúkọ rẹ̀ mọ́ àwọn ọ̀rọ̀ tí ń wà nílẹ̀ yìí. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ ìròyìn òun náà ni ó wà nílẹ̀, ṣùgbọ́n níbi tí làásìgbò tí ń fẹ́ máa bẹ́ sílẹ̀ láàrin wípé èmi ló lórí ẹbí, ìṣó lórí ẹbí ní ilẹ̀ Yorùbá, ìmí náà ló tún fẹ́ máa ṣẹlẹ̀ báyìí o, tó jẹ́ pé ó ti ń fẹ́ máa dá wàhálà sílẹ̀ ní ìlú Ìjẹ̀bú báyìí, ṣùgbọ́n tí ilé ẹjọ́ tó ti ń bá wọn dá sí. Àwọn ìròyìn wọ̀nyí òun náà ni aláǹfààní láti fún yín ní ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ ní àárọ̀ òde òní yìí. Àníírí jù báyìí lọ fún ti àárọ̀ òní yìí. Gbogbo àwọn ìròyìn tá a kà, èròǹgbà tiyín ẹ fi ṣọwọ́ sí abẹ́ comment section. A máa kà ní tó bá ti tí àwọn bá ti ń wá lórí àwọn ètò wa lọ́lọ́kan òjọ̀kan láti lè máa mọ ìgbésẹ̀ eléyìí tí wọn yóò máa gbé lórí àti èyí tó bá jẹ́ ti ìjọba tó ní kálukú wọn yóò máa di tí wọ́n mú níbẹ̀.
Ẹ jẹ́ kí oníkálukú wa kí á gbé yẹ̀wò dáadáa ọ̀rọ̀ tí ẹgbẹ́ òṣìṣẹ́ NLC tí wọ́n sọ lórí wípé àwọn fẹ́ máa gba 500,000 níye gẹ́gẹ́ bí owó oṣù tó kéré jù. Ojú ìwòye wo lẹ́yìn fi wò ṣó dábẹ́? ₦500,000 ní minimum wage tí wọ́n ń béèrè fún. Ẹ má gbàgbé, látòrí ₦35,000 òun náà ni minimum wage wà. Wọ́n wá béèrè fún ₦500,000. Wọ́n yóò jókòó ìjókòó àpérò lórí rẹ̀, àti wípé ó ti ń dàbẹ́ ní wípé ìṣèjọba tí wà lórí àlééfà yẹn, wọ́n ti ń rí àkóbá tí ìṣèjọba àná tó ṣe fún ìṣèjọba òní yìí, nígbà tí odindi alákòóso Wálé Ẹdùn táwọn náà ti ń sọ̀rọ̀ wípé odindi ọdún 8 tí bàbá Muhammadu Buhari, kí n má pè ń bàbá wọn, tí bàbá Muhammadu Buhari tí wọ́n lò lórí àlééfà, bí ìgbà tó jẹ́ pé wọ́n dìídì gbé jígà àti ṣọ́bìrì báyìí tí wọ́n sì ń gbẹ́ kòtò kòtò sílẹ̀ fún ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nígbà tí wọ́n kó àwọn owó tó tó bẹ́ẹ̀, òbítíbitì owó tírílíọ̀nù náírà, tírílíọ̀nù náírà ẹ̀yẹ kan gan, owó ńlá ní káṣíẹ̀ máa wá sọ pé 22 ó tún lé méje, ₦22.7 trillion ni wọ́n ń kó jáde láti lè lọ́ọ́ máa fi tẹ owó. Nígbà à ń fowó tẹ owó, à ń tẹ owó lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí, òkè òkun ni wọ́n ti ń lọ ń tẹ owó wa wá, wọ́n tún wá kówó wa. Báwo ni ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè wa, báwo lẹ ṣe lérò pé yóò ṣeré nígbà tó jẹ́ wípé àwọn ìlú kéréje kéréje tó súnmọ́ wa, tó jẹ́ pé wa gan là ń jọba lórí wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n ti ń padà jọba lórí wa? Nígbà wo la ò jọba lórí wa? Nígbà tó jẹ́ pé owó tí wọ́n ń lò ń Ghana, kódà owó tí wọ́n ń lò ń Benin débi tí wọ́n ń lò ń Togo, ó ti ju owó orílẹ̀-èdè wa Nàìjíríà lọ. Ó náà ní gbogbo àwọn ìgbésẹ̀ tí àwọn náà ń gbé, ṣùgbọ́n wọ́n ti ní ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti ń gbé ìgbésẹ̀ láti lè jẹ́ kí gbogbo ẹ̀ kó onójú, yóò sì nójú lágbára Ọlọ́run. Ẹ títí di ọ̀la tá a tún máa pàdé lórí àkọ́tún ètò Ojúmọ́ Aláyọ̀, Olúṣọlá Olómi Ọgbọ́n ló kọ̀ mí. Láyọ̀ láyọ̀ àpàdé, ó dàbọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.